Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.
All right. Yeah, I see you. That is the Okay. Bàbá jọ̀wọ́. Bàbá jọ̀wọ́. Alájà sí ìjẹun.
Sorry.
Ọmọ bàbá ìbòlẹ̀ ọmọ ìdájọ́ wọ́n ti ní kí ẹ o. Akẹ́kọ̀ọ́ ẹlẹ́dẹ̀ẹ́. Ọba bá ti ní bàbá balẹ̀ ṣàgbọ́n lọ́yìn ó lè kí ẹ. Gbogbo ìjọ ti dárí. Gbogbo ìjọ ti dárí o. Pẹ̀lú títí bẹ́ẹ̀, wọ́n ti ní kí ẹ o. Gbogbo ìdí o. Ẹgbẹ́ láti tẹ́lẹ̀ lórí ọ̀gbìn. Ọmọ ìlú ọkọ̀ ìjìnlẹ̀ ìsílẹ̀ nìkan. Èyí ti sáré lọ. Àbíkú kọ́ gbogbo yẹn kó
Subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.